Ẹ káàárọ̀. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé. Ẹ̀ àárọ̀ làwa wà ní orílẹ̀-èdè yìí báyìí. Gbogbo ibikíbi tí Ọlọ́run bá ní ọwọ́jà ètò yìí tó dé, tí ẹ̀ ń rí wa wò, tẹ́ ẹ̀ ń rí wa gbọ́, a fi ọlá àsìkò náà a fi kí oníkálukú wa wípé àjíǹde ara máa jẹ́. Tó bá jẹ́ wípé àárọ̀ ló bá yín, ẹ káàárọ̀. Tó bá jẹ́ pọ̀sán ló bá yín, ẹ káàsán. Tó bá jẹ́ pálẹ́ ló bá yín, ẹ káalẹ́. Kódà bá sọ pé ọwọ́ òru náà ló bá bá yín, a fi àsìkò náà a fi kí oníkálukú wa. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Master BCM TV òun lẹ̀ ń wò yìí. Master BCM TV on YouTube òun lẹ̀ ń wò yìí. Kò dẹ̀ sóhun méjì tá a gbé wá ju ọ̀rọ̀ orílẹ̀-èdè tá a wà yìí náà lọ. Orílẹ̀-èdè wa tá à ń pè ní Liberia, òun náà la gbé wá. Nítorí wípé a ò ní lajú kalẹ̀ ká máa wo orílẹ̀-èdè yìí kó lọ forí sánpọ́n. A ò ní lajú kalẹ̀ kí ohun gbogbo kó má túbà, kó má túsẹ̀. Kò ní dùn mọ́ wa nínú kó wá jẹ́ wípé gbogbo ìlàkàkà tí à ń ṣe, gbogbo ìlàkàkà táwọn ìjọba náà ń ṣe, ká wá pé òfo pàbó ni gbogbo ẹ̀ já sí. Kó wá jẹ́ wípé kò sí èrè tó tó èrè nínú rẹ̀. Ẹ rí wípé kò pọ́n wálé. Iná ló fà á. Ìdí náà ló sì fà tó jẹ́ pé a fi ń dìde lẹ́ẹ̀kọ̀ọ̀kan, a fi ń dìde lóòrèkóòrè láti máa jẹ́ kí a máa lọ, ká máa jẹ́ kí ká mọ ohun tó ń lọ nílùú orílẹ̀-èdè tá a wà yìí. Ibo ni àwọn àsìgbé ẹsẹ̀ ẹsẹ̀ ó ti ń wáyé? Èwo ni wọ́n ń ṣe tí wọ́n ń rí ṣe dáa? Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń ṣe ni wọ́n mú ìfàsẹ́yìn bá orílẹ̀-èdè. Àwọn tí wọ́n ń rí ṣe pétére tí ń mú ìdàgbàsókè wá kò fi bẹ́ẹ̀ pọ̀. Kódà ibi tí òbítíbitì àwọn tó ń darí wa tí wọn ò ti ní àṣeyọrí, ìwọ̀nba pétére tó bá láṣeyọrí, àwọn tí ò láṣeyọrí kò jẹ́ kí wàhálà àwọn tí òógùn àwọn tí wọ́n ń ṣe dáadáa kò jẹ́ kó hàn, tó wá ń jẹ́ wípé àwa ń fi ojú kan náà àfi ń wo gbogbo wọn tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn kọ̀ọ̀kan ṣe dà, gbọ́pọ̀lọpọ̀ ni ò ṣe dà. Ẹ jẹ́ ká gbé yẹn sí ẹ̀gbẹ́. Kí n tó tẹ̀síwájú, mo kí gbogbo àwọn bàbá wa ọba aládé, àwọn ọ̀rùnlẹ̀kẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Mo ṣe kábíyèsí, mo ṣí fìlà fún ẹ̀yin orí adé. Kádé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kún jẹ kó pẹ́, kí ìrùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́ kó dọ́kinni. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún yín, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn. Ilẹ̀ Yorùbá kò ní dàrú, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́. A ò ní rógun ẹ̀sìn, a ò ní ríjà ẹ̀sìn, a ní rógun abẹ́lé, ogun ta ò ní jà wá, àmì àṣẹ. Orílẹ̀-èdè tó gún ọkàn tí ó fi kàn wá, Ọlọ́run ní jẹ́ kó kàn àwa náà. Ní forí gbé ogun kọjá pé ogun tiwa gangan ni, àmì àṣẹ. Ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ lọ́rọ̀ kò ní jẹ́ tiwa o. Gbogbo àwa tá a wà ní diaspora, mo gbàládùá fún wa wípé a ó kéré oko délé, a ó kéré oko délé, wàhálà wò ní gbé sọ́hùn. Gbogbo ọ̀nà tẹ́dà bá wá rìn, gbogbo ọ̀nà tẹ́dà ń gbà ṣiṣẹ́, tẹ́dà fi há, tẹ́dà fi bọ́ sọ́wọ́, tó fi mú yàn, tí ó fi wá jẹ́ wípé èèyàn kàn lọ ìlú òyìnbó lásán ni, kò rérè mú wálé. Tẹ́lẹ̀ bá tún wá sọ́ra gan tí ó tún wá já sẹ́wọ̀n, tí ó já síkú, kò ní ṣẹlẹ̀ sí àmì àṣẹ. Àwa tá a wà lórílẹ̀‐èdè Yorùbá, àwa tá a wà ní ilẹ̀ Nàìjíríà yìí náà, mo gbàládùá bẹ́ẹ̀ fún wa náà yìí pé ìṣòwò táwa náà ó ṣe, wàhálà tá a ṣe, tá a ní rérè ń bẹ̀, tí ó já síkú, tí ó já sí ẹ̀wọ̀n, tí ó já sáré, má jẹ́ ká ṣe, àmì àṣẹ. Má jẹ́ kí ó tọ̀ wá wá, má jẹ́ ká tọ̀ lọ, àmì àṣẹ. Ilẹ̀ Yorùbá ò ní dàrú. Gbogbo ibikíbi tá a bá wà, a ó kéré oko wálé, àmì àṣẹ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lónìí yìí, ọ̀rọ̀ yẹn gba àrònú sí, ó sì gbà kíyèsí. Ẹ ó rí wípé à ń pariwo wípé orílẹ̀-èdè yìí ò dáa, orílẹ̀-èdè yìí wọ́n rí ṣe dáadáa, pé àwọn tó tún ṣe láyé ìjọ́un, Ọlọ́run ní kí wọ́n gbìyànjú díẹ̀. Ṣùgbọ́n gbìyànjú díẹ̀ tí wọ́n gbìyànjú yìí, bí ṣe ń bọ̀ wá síbi tá a bá dé lónìí, wọ́n ní ń bàjẹ́ bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Gbogbo wa náà sì fojú rí, kìí ṣe wípé à ń sọ àsọdùn ọ̀rọ̀. Kódà àwọn tó jóṣèlú náà, àwọn náà ń sọ, torí pé a ti gbé àwọn fídíò kan jáde táwọn gan fi ń kàǹpé wípé àwọn tí ń ṣe wọ́n ń da sápò ara wọn ni. Ṣùgbọ́n àwọn wá ń sìn yìí láti fi jẹ́ wípé àwọn wá tún Àwọn nǹkan tó ti bàjẹ́, àwọn àtúnṣe tí wàá fi jẹ́ wípé a padà máa gbádùn, orílẹ̀-èdè wa dàbí orílẹ̀-èdè ìlú òyìnbó tó jẹ́ wípé àtewúrẹ́ àtèèyàn àtẹranko àtèèyàn ní ó máa gbádùn láàmú yáyìn nínú gbádùn. Tó fi ń yé wa wípé ó dẹ̀ fi hàn wá wípé ń sìn àwọn olóṣèlú tí wọ́n ń ṣe gangan, àwọn gan mọ̀ wípé àwọn ò rí ṣe. Àwọn gangan mọ̀ wípé agbára àwọn ọ̀ka ọ̀pọ̀lọpọ̀ ní ń ba kínní yìí jẹ́. Kì í dẹ̀ sí pé agbára ọ̀ka náà o, ntòǹkálukú ọ̀jẹ̀ ntòǹkálukú òmùlọ́ dàbí ẹni pé ó múmú láyà wọn ju iṣẹ́ tí àwọn aráàlú tá a gbé fún wọn lọ. Ìdí nìyẹn. Níta wá fẹ́ gbéyẹ̀wò láàárọ̀ yìí lórí ètò yìí, ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, mò ń padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà sórí ètò mi. Mo rọ̀ wá, mo bẹ̀ wá, mo fi títóbi Ọlọ́run bá mo fi bẹ̀ gbogbo wa. Ẹ̀yin tẹ́ máa ń pè mí pé ẹ ò mọ bẹ́ẹ̀ ó ṣe subscribe, pé ẹ ti ń wo fíìmù bọ̀ tipẹ́. Pẹ̀lú àwa tá a jẹ́ olóríire tá a ṣẹ̀ bá àwọn videos pàdé, ẹ dákun nítorí Ọlọ́run bá, ẹ jẹ́ ká ṣe subscribe pápápá. Ẹ wò sàlẹ̀ fídíò yìí lọ́wọ́ ọ̀tún nísàlẹ̀ pátápátá, ẹ ó rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká rárá fi ká tẹ̀ lórí, yóò wá paradà, yóò di subscribe, SUBSCRIBED. Yóò wá gbé dí sẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ dì ní, yóò gbé aago kékeré kan síbẹ̀. Aago yẹn ò nírù. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn lórí. Aago yẹn á paradà wá di aago mẹ́ta, yóò wá tò wá látòkè wá sálẹ̀ lọ́wọ́ ọ̀tún fóònù yín. Ẹ jẹ́ ká tẹ̀ tó wà lókè pátápátá tí wọ́n kùnú rẹ̀ ní dúdú. Níbi fóònù mi wọ́n kùn ní funfun, wọ́n wá kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Òun gangan ni ká fọwọ́ tẹ̀ ló wà lókè pátápátá. Ìyẹn nípa àti gba notification nìyẹn. Notification yìí ọ̀fẹ́ ló bá dé, àwa lálẹ́ láǹfààní rẹ̀. Subscribe tá subscribe ọ̀fẹ́ ló bá dé, wọn ní jáwó kankan nínú àkáǹtì wa, àwa lájẹ àǹfààní rẹ̀. Lábẹ́ fídíò yìí, a ó rí tí wọ́n kọ JOIN sí membership nìyẹn. Ẹ jẹ́ ká fìkà tẹ̀, ká follow rẹ̀. Tó bá ti wá kọ successful, àti darapọ̀ mọ́ membership nìyẹn. Àwọn fídíò kan àtọ́jẹ́ pé members only ni, a lè máa lórí ọ̀fẹ́ láti wò ó. Then lábẹ́ fídíò yìí gangan náà, a rí tí wọ́n tó kọ THANKS, super thanks nìyẹn. Jẹ́ ká fìkà tẹ̀, ká follow rẹ̀. Tó náà bá ti kọ successful yẹn nípa àti darapọ̀ ènìyẹn. Then àwọn fídíò kan jáde ní premiere. Àwọn premiere yìí pé máa ń fi aago time sí lórí, wọ́n fi notification bell sí lórí. Ẹ tẹ notification bell yẹn, ní kété táwọn fídíò yìí bá ti fẹ́ jẹ́ sísí, ọmọ notification rẹ̀ ọmọ wá sí ọ̀dọ̀ yín. Then lábẹ́ premiere fídíò náà, a ó tún rí àwọn àmì kan tá a fọwọ́ tẹ̀ ń bẹ̀ ẹ̀ tá a fi darapọ̀ mọ́ iléeṣẹ́ yìí. Ó wá jẹ́ wípé super thanks, membership àti premiere go, owó mẹ́ta yẹn bá dé, ẹni tó bá wá wù ní kó ṣe é. But àwọn kan ń ṣe é tí mò ń rí níbi notification bí wọ́n ń send àwọn owó kan sí iléeṣẹ́ yìí, but iléeṣẹ́ tó bá ti monetize, tí YouTube ti ń sanwó fún ló lè rí gbà. So èyí tẹ̀ ẹ́ ṣe síbẹ̀ ẹ̀ ń ṣe, ìgbà wo ni mo mọ̀ tí màá monetize? Bóyá ọdún tí ń bọ̀ ní, bóyá ọdún 3 ní, bóyá ọdún 4 ni, mi ò mọ̀. So mo wá ń bẹ̀ wá lórúkọ náà bá àwa tí Ọlọ́run bá rán láti wí pé a fẹ́ ran iléeṣẹ́ yìí lọ́wọ́, ẹ dákun, ẹ máa béèrè fún account number ni. Kò ní wù mí kí n fa account number síta torí pé mi ò tọrọ owó, but mo rí i pé mi ò tọrọ, àwọn èèyàn ń send ẹ̀ sí mi. Ó wá jẹ́ pé through channel náà fi ń send ẹ̀. Kì í ṣe pé mi ní rí gbà, ó dìgbà máa tó monetize kó tó di pé owó bẹ́ẹ̀ lè tẹ̀ mí lọ́wọ́. Mo kàn ń fojú wo alert rẹ̀ ni lórí fóònù, so kò wúlò fún mi sìn báyìí. Mo ń fojú wo ni mi ọwọ́ mi ò bá. So mo á bẹ̀ wá lórúkọ náà bàbá tá a bá nífẹ̀ẹ́ síta pé a fẹ́ send kan sí iléeṣẹ́ láti fi ṣe iléeṣẹ́ yìí lọ́wọ́, ẹ dákun, ẹ má máa send ẹ̀ sórí YouTube, ìlérí gbà lásìkò yìí. Ẹ béèrè account number kí n jù ú sí yín ni ẹgẹ́ta àárín ẹ̀ sìn yìí. So ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mi wa kò ní nira. Ètò tó wà ńlẹ̀ ní àárọ̀ yìí ó ní wípé àgbéyẹ̀wò lórí tí a ń pè ní subsidy. Subsidy yìí, ẹ rí wípé ó kọ́kọ́ gbòde gan-an, ó gbòde kíkankíkan nígbà tí bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n gun orí àléfà. Ẹ rí pé ohun àkọ́kọ́ tí wọ́n ní bàbá kọ́kọ́ ṣe ni pé mo yọ subsidy kúò nínú owó epo, nínú àwọn nǹkan tíjọba fi ń ran orílẹ̀-èdè yìí lọ́wọ́. Mo yọ subsidy. So ó jẹ́ ní tí ọ̀pọ̀lọpọ̀ tí a ò mọ̀ túmọ̀ rẹ̀, ó jẹ́ ní tí àwa tí a mọ̀ tí wọ́n ń pè ní subsidy, ó jẹ́ ohun tí àwa tí ọ̀rọ̀ yẹn ò yé, a bẹ̀rẹ̀ sí ní fò sókè, à ń jó, à ń dunnú. Ọlọ́run ní bà wá nú jẹ́.
Ilé wọnà wa kò ní bàjẹ́ o, oko wa kò ní dàrú, orílẹ̀-èdè yìí ò ní bàjẹ́, àmì àṣẹ. Mo wá ní ká sọ̀rọ̀ lórí ẹ̀ torí pé àwọn táwọn wòran wa, táwọn wo fídíò, àwọn olólùfẹ́ wa, wọ́n ń béèrè wípé ah, subsidy, subsidy tí wọ́n ń pariwo, táwọn ń pariwo ńgbà tí bàbá ààrẹ Tinubu tọkọ wọ tẹkọ gorí àléfà, kí ni ìtumọ̀ rẹ̀ gan-an? Ọ̀pọ̀lọpọ̀ ń pè mí pé kò yé àwọn, pé ká sọ̀rọ̀ lórí rẹ̀ kó lè yé wa, torí wọ́n láwọn gbọ́ wípé àwọn kan ń pariwo wípé subsidy tí bàbá yọ yìí ní ó mú kó orílẹ̀-èdè yìí ó dáa. Wọ́n láwọn ọ̀pọ̀lọpọ̀ ń pariwo pé bí wọ́n ṣe yọ subsidy yìí ń lọ dáa o, bí wọ́n ṣe yọ subsidy yìí ní ó mú orílẹ̀-èdè yìí gòkè àgbà, bí wọ́n ṣe yọ subsidy yìí ní ó jẹ́ kí ìjọba àpapọ̀, ìjọba state, ìjọba lókòkun orí ìjọba ṣe dáadáa, pé subsidy tí wọ́n yọ yìí ní ó pe ògo orílẹ̀-èdè yìí padà wá, nítorí wípé wọ́n lógo orílẹ̀-èdè yìí ti sọnù. Ṣùgbọ́n subsidy tí bàbá yọ yìí, wọ́n ní ní ó pè padà, ní ó wá jẹ́ wípé ọrọ̀ ajé wa yóò jẹ́ kó dáa padà. Gbogbo àwọn nǹkan ètò tó ti mẹ́hẹ, òmíì tó ti kú, ọ̀pọ̀lọpọ̀ tó ti kú, àmì tó wà lórí àárẹ̀ tó pé ikú là ń retí fún wọn, wọn ó jí padà. Wọ́n tún bọ́ sí Ṣàngó Òde tó jẹ́ pé wọ́n lè gbé orílẹ̀-èdè yìí dúró, tí ó wàá jẹ́ wípé kò ní pẹ́, kò ní jìnnà, orílẹ̀-èdè yìí ò ní pẹ́ síbi táwọn náà máa dá mọ́tò tara wa ṣe, tá a máa ṣe mọ́sìnì fún ara wa, tá a máa build, a máa invent oríṣiríṣi àwọn nǹkan ohun ìkọ́lé, àwọn èròjà tá à ń lò nílé, tá à ń lò ní ọ́fíìsì, aeroplane ní, train ní, a lè máa dá a ṣe fúnra wa, pàápàá jùlọ gbogbo àwọn katakata lóríṣiríṣi tí wọ́n fi ń kọ́lé, tí wọ́n fi ń gbẹ́ bọ́ọ̀hù, tí wọ́n fi ń la ọ̀nà, tí wọ́n fi ń ṣe gbogbo irinṣẹ́ lóríṣiríṣi, a lè máa dá a ṣe fúnra wa. Kódà tí kẹ́míkà náà gbẹ̀yìn, gbogbo oríṣiríṣi kẹ́míkà tó jẹ́ wípé ìlú òyìnbó láti ń kó wá, gbogbo oríṣiríṣi oògùn tó jẹ́ pé ìlú òyìnbó láti ń kó gbogbo ẹ̀ wá, kò sẹ́yọ̀ kan péré tá a lè dá sí lórílẹ̀‐èdè láì bá ṣe pé àwọn òyìnbó gan wà kọ́ńpìnì tí wọ́n ń ṣe, tó wá jẹ́ pé a gbà àwọn òyìnbó mọ́ra ìlà fi ń ṣe, kò ní ìdí ká gba àwọn òyìnbó mọ́ra mọ́. Tó jẹ́ pé ìran dúdú ọmọ orílẹ̀‐èdè yìí gangan, àwa la máa ṣe gbogbo ẹ̀ látòkè délẹ̀. A kàn lè máa gba àwọn òyìnbó láàyè kọ̀ọ̀kan, bí kán máa bá wa wa mọ́tò, kán jẹ́ dráìfà, kán jẹ́ kọ̀ǹdọ́tọ̀, kán jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fáwọn tí ń ṣiṣẹ́, tó jẹ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè láì jẹ́ ọ̀gá níbi gbogbo ẹ̀. Wọ́n níbi tó yé àwọn kan sí nìyẹn. Kódà níbi táwọn kan tó sọ dé wípé ha, subsidy tí wọ́n yọ yẹn, pé Nàìjíríà yìí kò ní pẹ́, kò ní jìnnà tábì gòkè àgbà pátápátá, tó jẹ́ pé gbogbo àwọn Amẹ́ríkà, London, Canada, Germany, gbogbo àwọn orílẹ̀-èdè tó ti làmìlaka, wọ́n padà wá máa sápamọ́ sábẹ́ wa, tí wọ́n bẹ̀rù wa, torí wípé a ní ìmọ̀ òye láti rọ gbogbo àwọn nǹkan ogun, àwọn èròjà ogun, àwọn ohun ìjà. Èmi ní machine gun, ní bọ́ǹbù, ní rocket, ní missile, ní ọta, gbogbo oríṣiríṣi nǹkan tí wọ́n fi jà, gbogbo àwọn laptop, gbogbo àwọn nǹkan kọ̀ǹpútà kọ̀ǹpútà tí wọ́n máa ń ṣe, tó jẹ́ wípé yóò ràn nǹkan ogun lọ́wọ́, yóò ràn àwa náà lọ́wọ́ lọ́fíìsì inú ilé wa, pé orílẹ̀-èdè yìí kò ní pẹ́ tàbí máa ṣe gbẹ̀tọ̀ yẹ pé àwọn Amẹ́ríkà kan padà wá máa kọ́ lọ́dọ̀ wa ni, àwọn London tó padà máa wá kọ́ ni lọ́dọ̀ wa, tí ó wá dàbí ẹni wípé àá, ọ̀nà wo ńlá gbégbà tó fi di wípé orílẹ̀-èdè yìí ọkàn dìde lẹ́ẹ̀kan náà, torí pé orílẹ̀-èdè wọn ní kéèrà kò gan láti jọ wọn ti bí wọn ní kéè dìde débi pé yọ̀ọ̀rà kò pé yọ̀ọ̀kan dìde lẹ́ẹ̀kan náà ni wíyà yóò sì dàgbà, yóò sì ga. Gbogbo àwọn orílẹ̀-èdè yòókù tá à ń bẹ̀rù tẹ́lẹ̀ máa bẹ̀rù wa wípé ah, nǹkan ogun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Wọ́n sì láwọn ọmọ ogun, wọ́n sì rí gbogbo ẹ̀sìn tó yẹ pé wọ́n ń tẹ̀sẹ̀ ń confirm wọ́n lórílẹ̀-èdè yóò padà débẹ̀. Nídàkejì, àwọn kan náà tún wá ń pariwo wípé ha, kò yẹ kí wọ́n yọ subsidy, ha, pé kò yẹ kí wọ́n yọ rárá. Wọ́n ní kódà bàbá jẹ́ wípé ọba ṣeéṣe ni kí wọ́n tún double subsidy, bóyá pé ìpele kan wọ́n fi ṣe tẹ́lẹ̀, kí wọ́n tún mọ́ nípele méjì sí mẹ́ta, kí subsidy wọn tún pọ̀, kó kún dẹ́mdẹ́m, kó sanra, kó kí, kó ní kìmí, kó lórin, kó jẹ́ wípé wọ́n tún mọ́ lé ní, pé kò yẹ kí wọ́n tiẹ̀ débẹ̀ rárá débi pé wọ́n yọ ọ́. Làwọn yẹn tún wá ń bi wọ́n léèrè yìí pé kí ni ìdí tẹ̀yìn fi ní pé kò yẹ kí wọ́n yọ subsidy? Wọ́n wá ní wọ́n ní kò sórílẹ̀-èdè tí wọ́n ti yọ subsidy tí wọ́n sábà máa gbádùn. Wọ́n ní kò sórílẹ̀-èdè tí wọ́n ti yọ subsidy Tí kì bá ṣe wípé àwọn orílẹ̀-èdè tó ti làmì, tó ti laka, tí wọ́n ti ti ọ̀pọ̀lọpọ̀ nǹkan kalẹ̀, wípé títì wọn, wọ́n ti ṣe kò sínú pé wọ́n ṣe títì síbi kankan mọ́. Ibi wọ́n la títì dé, wọ́n la títì inú igbó. Àwọn ìlú tẹ́ ń lọ dálẹ̀ inú igbó, wọ́n la títì débẹ̀ express. Pé gbogbo àwọn nǹkan ogun wọn, wọ́n ti rọ́ kalẹ̀ fúnra wọn, tó jẹ́ pé nǹkan ogun ti wà lóríṣiríṣi bíbà kalẹ̀, tá sì ti train àwọn ọmọ ogun. Wọ́n sọ̀rọ̀ nípa nǹkan ọ̀gbìn, àwọn àgbẹ̀, wípé wọ́n ti tọ́jú àwọn àgbẹ̀ débi pé wọ́n ti ra katakata lọ́pọ̀lọpọ̀ yanturu. Katakata tí wọn ò lè lò tán lọ́dún 10, 20 ọdún, wọ́n ti rà á kalẹ̀. Àwọn kẹ́míkà tí wọn ò lè lò tán, wọ́n ti ẹ̀ ń ṣe lórílẹ̀‐èdè gan ni ibẹ̀ ńlẹ̀ bìbà. Gbogbo àwọn èròjà materials wọ́n máa lò láti fi jẹ́ wípé iṣẹ́ ọ̀gbìn ó búyàrè, iṣẹ́ ọ̀gbìn dáa, ó lámìlaka, ó wu gbogbo èèyàn ṣe, kò wá tí pàǹsà ṣe làágùn bẹ́ẹ̀. Katakata, àwọn ẹ̀rọ ìgbàlódé ní ọmọ ṣe gbogbo ẹ̀, tó jẹ́ pé owó pétéré pétéré ńlá sì máa ná sí i, tí nǹkan ọ̀gbìn wa máa jáde, tíjọba ọmọ rà tẹ́ pé ògbọ́n wà di òbítíbitì olówó, tọkùn kálukú wà balẹ̀ tí ò ní sébi mọ́ lórílẹ̀‐èdè yìí. Wọ́n láwọn ìlú tó jẹ́ wípé tí wọ́n lè yọ subsidy tí ò ní mì wọ́n, tí ò ní dààmú wọn, ni pé gbogbo ètò nǹkan ìjọba pátápátá, ètò iléèwé ni wọ́n ti kọ́ school kalẹ̀ lóríṣiríṣi, débi wípé àwọn classroom mi kan, àwọn míì kan wà kalẹ̀ tó pé empty ni wọ́n, tí classroom pọ̀ ju àwọn ọmọ akẹ́kọ̀ọ́ lọ. Bó ṣe wà ní primary school ló wà ní secondary school, ló wà ní àwọn tertiary education náà, àwọn iléèwé ńláńlá tó jẹ́ pé gbogbo àwọn òṣìṣẹ́ wọn ni wọ́n tọ́jú. Wọ́n tún sọ̀rọ̀ nípa ètò ìlera, wípé gbogbo hospital wa, clinic ni, maternity ni, wọ́n tún kọ́, wọ́n kọ́ tí gbogbo ẹ̀ lámìlaka tó dúró, tó jẹ́ pé ẹgbẹẹgbẹ̀rún ọdún wọn wà ń bẹ́ẹ̀, tí ò ní sínú wípé wọ́n lè bàjẹ́ àbí wọ́n lè yege. Tó jẹ́ wípé àwọn irinṣẹ́ ìgbàlódé tí wọ́n kó síbẹ̀ gan, dọ́bùdọ́bù wọn kó síbẹ̀, kò ní sínú pé ọ̀kan ní fault àrí mélòó, wọ́n sì ṣe ń ṣe àwọn ìtọ́ da ni wọ́n ń gbé bẹ́ẹ̀. Tó jẹ́ wípé oògùn pọ̀ lọ ní bìbà, tó jẹ́ pé gbogbo aráàlú pátápátá ọjọ́ pọ̀fẹ́ gangan ni wọ́n ń pín oògùn fún wa ni, tí wọ́n sì ń sọ operation fún wa lọ́fẹ̀ẹ́, tẹ́ pé wọ́n ti ṣàtúnṣe gbogbo hospital ní, clinic ní, maternity ní, oògùn ní, àwọn chemicals tí wọ́n máa lò ń bẹ̀ ní, instrument tí wọ́n máa lò ń bẹ̀ ní, gbogbo ẹ̀ ti wà ń bẹ̀ bìbà, tí wọ́n dẹ̀ ń sanwó òṣìṣẹ́ dáadáa, tí wọ́n ń tọ́jú gbogbo wọn. Wọ́n wá sọ ọ́ lẹ̀, wọ́n pé wọ́n sọ gbogbo àwọn àyè yìí lọ káàkiri, wọ́n tó fi mọ́ airport, tó fi mọ́ oríṣiríṣi ètò tọ́jọ́ mọ́ ẹ̀ka tìjọba. Wọ́n sọ̀rọ̀ gbogbo ẹ̀ tó ti làmìlaka. Wọ́n nírú àwọn orílẹ̀-èdè yẹn ni wọ́n máa ń yọ subsidy. Wọ́n lọ́nà tí wọ́n sì fi lè yọ subsidy ni wípé tí òfin ní dààmú orílẹ̀-èdè ni àwọn nǹkan tí wọ́n kà á lẹ̀ yìí. Ìjọba ti ní mọ́tò tó gbé kalẹ̀ tí a fi ń ṣe transport fún ara wọn. Wọ́n ní train, wọ́n ní kẹ̀kẹ́, wọ́n ní helicopter, wọ́n ní bàálù, gbogbo ẹ̀ ni wọ́n ní tó jẹ́ tìjọba, tó jẹ́ pé ẹ̀rọ ní owó ẹ̀rọ ńlọ́bádé, tó jẹ́ pé òjòpọ̀fẹ́ ni aráàlú ń gùn ní, tó jẹ́ pé ìgbà wọn bá wá yọ subsidy yẹn, subsidy tí wọ́n wá yọ yìí kò wá ní hàn lára ìlú. Aráàlú ò ní mọ̀ pé wọ́n sọ fún wọn o, wọn ò sọ fún wọn o. Wọ́n wá yọ subsidy yẹn, wọn ò ní mọ̀ pé wọ́n yọ, wọn ò sì ní mọ̀ tí wọ́n pè subsidy. Kọ́dà àwọn tó bá wá yé gan, wọ́n ní tí a bá ń ṣàlàyé fún wọn pé wọ́n yọ subsidy, wọn pé àwọn ọmọ tó mọ ti ń jẹ́ subsidy. Àwọn tó sì yé gan náà, tí a bá ń sọ pé wọ́n yọ subsidy, wọn pé kò take effect kankan. Bí nǹkan ṣe ń dá a lọ sí, táwọn kankan notice ni pé nǹkan tún wá dáa gan, bí kò bàjẹ́ rárá, nǹkan tún dáa gan. Ẹ̀wà àárín yẹn sì báyìí dẹ́n ara ò ní ìlú, torí pé ìlú ti dẹ̀rọ̀ tẹ́lẹ̀, ìlú ti wà lọ́wọ́ ẹ̀rọ̀ kó tó di pé wọ́n yọ subsidy yẹn. Làwọn ńlá káyọ̀, àwọn ọlọ́gbọ́n mi náà fi ń sọ wípé à kò yẹ kí wọ́n yọ ọ́, wípé orílẹ̀-èdè yìí kò tí ì fẹsẹ̀ múlẹ̀, kò tí ì làmìlaka, kò tí ì strong dáadáa débi wípé wọ́n lè yọ subsidy. Yíyọ subsidy tí wọ́n wá yọ subsidy lórílẹ̀-èdè wọn lákòóbá gidi ni ó ṣe fún wa. So ètò ń gangan ni ló wá mú mi wá sí orí agbágbé ìgbà táwọn olólùfẹ́ ń pè mí wípé à kí n mo rí sọ̀rọ̀ subsidy, kí n ṣàlàyé fáwọn èèyàn, kí n jẹ́ kó yé wọn pé subsidy tá ń pariwo yìí, táwọn èèyàn ń pariwo pé bó ṣe yọ subsidy lọ́dà o, bó ṣe yọ subsidy ọ̀dà o, kí n ṣàlàyé tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ níwọ̀n bá pín bọ́pọlọ mi bá ti ṣe mọ́, kọ́kàn àwọn aráàlú kó tó balẹ̀. Gẹ́gẹ́ bí mo ti wá ń sọ lẹ, má jẹ́ ká gbàgbé láti subscribe sí channel yìí. Fídíò tẹ́ ń wò yẹ̀ wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ̀rì tí wọ́n kọ subscribe sí, ẹ̀fì ká tẹ̀ lórí, yóò di subscribe. Ẹ yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́, fọwọ́ tí aago yẹn, aago yóò pín sí mẹ́ta, tó wà lókè pátápátá ní kẹtẹ̀. Ẹ ti gba notification nìyẹn, ẹ ti subscribe ní ẹ yìí lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn àwọn fídíò tá a ti ṣe ká tó ṣe léyìí.
Tá a bá ti wá wo fídíò tuntun yìí tán, ká padà sẹ́yìn, òní ò fún wa lórí ọ̀fẹ́ láti ráwọn fídíò tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe sẹ́yìn. Bàbá sì wá ń wò wọ́n sí lọ́rọ̀ orílẹ̀-èdè yóò mọ̀ yé wa ní fídíò tuntun tá a wò yóò tún yé wa sí, torí pé sísẹ̀ ń tẹ̀lé ìlànà fídíò tí wàá bọ̀. Ilé ìwọ ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. À ń padà bọ̀ wá ká tún wá continue pẹ̀lú ètò. Ẹ káàbọ̀ padà sórí channel. Ẹ má jẹ́ ká gbàgbé láti subscribe. Ẹ jẹ́ ká subscribe. Àwọn tá a bá ti subscribe, àwọn tá a bá ti wá subscribe tẹ́lẹ̀, ẹ̀kan náà ló bá dé, ìrọ̀rùn ló bá dé, ẹ̀kan náà ni. So ẹ má jẹ́ ká ṣe ju ẹ̀kan lọ. Kí ni wọ́n ń pè ní subsidy gangan? Then ká tó tẹ̀síwájú, ta ló gba bàbá gangan nímọ̀ràn? Ìyẹn bàbá wa Bọ́lá Ahmed, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kó tó di pé wọ́n di ààrẹ, torí wọ́n náà ti fi campaign gẹ́gẹ́ bí àṣewù gbọ́. Wọ́n ní wọ́n ti fi campaign wípé àwọn yọ subsidy. Kódà ẹ má jẹ́ kí n tàn yín, torí pé program tèmi, orí òtítọ́, orí òdodo ńlá wà, òtítọ́ òdodo ńlá ń sọ, torí pé a fẹ́ kí orílẹ̀-èdè tá a wà yìí kí wàá ló kú onú ẹ̀, kó kálukú sì bọ́ kó lóko ẹrú. Ẹ̀wà rí yẹn. Wọ́n ní gbogbo àwọn tó gbégbá ààrẹ, tó gbàpótí fààrẹ, tí wọ́n register fààrẹ wípé àwọn fẹ́ di ààrẹ lórílẹ̀-èdè yìí, ìyẹn níbò tá a dì tán yìí, ìbò tá a dì tán yìí, wọ́n ní gbogbo wọn pátá ńlọ sign pé táwọn bá wọlé o, àwọn yọ subsidy. Wọ́n ní gbogbo wọn pátápátá. Wọ́n ní Peter Obi, èmi ò rí ká o, wọ́n ní Peter Obi, wọ́n ní àwọn náà sign pé táwọn bá ilé wọlé o, tọ́lọ́run bá sọ àwọn dàrẹ, àwọn yọ subsidy. Kódà wọ́n ní Àtíkù Abubakar, wọ́n ní àwọn náà wọ́n fi campaign wípé táwọn bá wọlé o, kọ́lọ̀ kọ́ra àwọn lọ́wọ́, káwọn wọlé, káwọn jẹ ààrẹ orílẹ̀-èdè, pé àwọn yọ subsidy, àwọn yọ. Ẹ̀ tí wọ́n wá rí gangan tí gbogbo wọn fi múra pé àwọn yọ subsidy, tí wọ́n rí ń bẹ̀ gangan ní ọ̀hún sọ́pọ̀lọpọ̀ àwọn tá a járàlú. Ó lè hàn sáwọn tí wọ́n jọ ń ṣèjọba, bọ̀tà wa tí wọ́n ń ṣèjọba lé lórí, ọ̀pọ̀lọpọ̀ wa ní ọ̀hàn sí. Ìlú mú káwọn èèyàn máa pè mí, ìlú mú káwọn èèyàn òbítíbitì rọ́ máa pè mí wípé kí n sọ̀rọ̀ lórí rẹ̀, kí n là á yé àwọn kí ni wọ́n ń pè ní subsidy gangan, yíyọ rẹ̀ kí ló wà ń bẹ̀, àìyọ rẹ̀ kí ló wà ń bẹ̀, ni la fi gbé wá sórí agbágbé. So ká bẹ̀rẹ̀ láti bí kí ni wọ́n ń pè ní subsidy gangan. Ẹ jẹ́ ká bọ́ sínú dictionary. Ẹ ní bá ní dictionary lọ́wọ́, ẹ jẹ́ ká sí àwọn advance wa yẹn, ká sí èyí tó wà lọ́dọ̀ tèmi ń bí. Orí fóònù mo ti ń kà, but ẹ jẹ́ kí n kà á jáde. Wọ́n ní, "What does subsidy mean?" Kí ni wọ́n ń pè ní subsidy? Kí ló túmọ̀ sí? Ẹni ẹ jẹ́ kí n any financial aid provided by a government to a producer or seller of a goods or service that is designed to increase the competitiveness of a particular industry, firm or entire industry. Wọ́n fi ń yé wa wípé subsidy tá à ń sọ yìí, pé ìtumọ̀ ẹ̀ gangan ni wípé owó tí ìjọba tí wọ́n fi ń ran aráàlú lọ́wọ́, tó jẹ́ pé òun ló jẹ́ kí àwọn okòòwò kó dúró. Àwọn iṣẹ́ kan náà wà tó jẹ́ pé àwọn service, àwọn iṣẹ́ kan náà wà tó jẹ́ wípé subsidy yẹn ló gbé e dúró torílẹ̀-èdè yìí fi ń rí ṣe. Then àwọn iléeṣẹ́ kan náà wà tó jẹ́ pé subsidy ló gbé e dúró tí wọ́n fi ń rí ṣe. So wọ́n fi ń yé wa wípé subsidy yìí, bó ṣe tóbi sí, bó ṣe tóbi sí. Dẹ̀jẹ́ ká tún wá wò síwájú, mò ń bọ̀ wá. Ẹ jẹ́ ká tún wá wò ní ìdàkejì. A tún rí kà wípé ṣé subsidy so a tún rí kà ní ìdàkejì wípé a subsidy is a sum of money granted by state or a public body as help and as okay to help an industry or business keep the price of commodities or services low. Eléyìí tó fi ń yé wa ń sìn wípé subsidy yẹn, ìtumọ̀ rẹ̀ ó ní wípé owó tí ìjọba tó fi kalẹ̀ tàbí àwọn ẹgbẹ́ tó tóbi tó lámìlaka gan, láwọn ẹgbẹ́ tó fẹsẹ̀ múlẹ̀ gidi là ń sọ o, tí wọ́n ní bìtìbìtì owó tí wọ́n á fi ran àwọn èèyàn lọ́wọ́ tàbí fi ran ìjọba lọ́wọ́ wípé tọ̀, owó yìí o, a gbé kalẹ̀ láti fi jẹ́ wípé àwọn ọjà tówó rẹ̀ wọ́n, àwọn iṣẹ́ tówó rẹ̀ wọ́n, àwọn òwò tówó rẹ̀ wọ́n tí agbára aráàlú ò ká, tágbára aráàlú ò ká rárá, ìjọba wà bá wọn fi owó kún láti fi jẹ́ wípé nǹkan yẹn máa jẹ́ ṣíṣe fún wọn, ó máa jẹ́ rírà fún wọn. Á wá jẹ́ wípé bí àwọn olówó ńláńlá, bí àwọn Dangote, tí wọ́n bá bọ́ sílé ibi ẹ ti ń ra irú ọjà bẹ́ẹ̀, tí wọ́n bá rà á jáde, mẹ̀kúnnù tí ò lówó lọ́wọ́ rárá, tí ń tọrọ jẹ, òun náà lè bọ́ síbẹ̀ tí ó ra irú nǹkan yẹn, wọ́n wá lè rà á kọ́ pọ̀ jura wọn lọ. Ṣùgbọ́n àwọn méjèèjì ni wọ́n ní àǹfààní rẹ̀, àwọn méjèèjì ni wọ́n ní orí ọ̀fẹ́ láti wí pé n tó lówó ń jẹ, mẹ̀kúnnù ń jẹ, n tí mẹ̀kúnnù ń jẹ, olówó náà ń jẹ, wọ́n kàn wá rówó rà ọ̀pọ̀ jura wọn lọ. Ká fi àkàwé sí bí ọ̀rọ̀ bẹntiróòlù ń sìn báyìí, kí olówó bọ́ sí di nozzle mọ́tò rẹ̀, bóyá 100 litres ní, ẹ bá mi ta 100 litres kó full tank ẹ̀. Kí mẹ̀kúnnù náà bọ́ síbẹ̀, òun ò lówó full tank, ṣùgbọ́n ẹ bá mi ra half tank, 50 litres. Ẹ rí wípé epo yẹn yóò wúlò fólówó, yóò wúlò fáwọn mẹ̀kúnnù. Kò ní sínú wípé àwọn olówó nìkan ní ń dèdè nozzle, àwọn olówó nìkan ní ń ríra, àwọn olówó nìkan ní ń jẹ àǹfààní rẹ̀, àwọn olówó nìkan ní lọ́mọ lójú. Torí ẹ má jẹ́ kí n tàn wá, tí ọrọ̀ ajé bá wọ́n gidi, àwọn èèyàn ní dédé ẹ̀ lọ price ẹ̀. Ẹlòmíì gò tiẹ̀ ní dáàmà bó ti ṣe rí, yóò mọ béèrè pé dákun, bó ń petrol rí, kerosene, mọ ìmọ̀ petrol bó ti ṣe rí, bó ló ṣe rí, yóò mọ béèrè ní, kò ní dáàmà torí pé kò lè dé díẹ̀ láti lọ rà á. Àwọn títí ń tà náà ò retí irú wọn torí pé àwọn olówó ńláńlá ni wọ́n gbélé fún ẹ̀wà àárín yẹn sìn báyìí. So ìyẹn ní subsidy. Kí tún wá tú lọ́nà tó gbà yé mi, kí tó fi ṣàlàyé rẹ̀ fún aráàlú, ó ní wípé ìrànlọ́wọ́ tí ìjọba tí wọ́n ń ṣe fún àwọn aráàlú, kódà wọ́n ń ṣe fáwọn ìjọba náà, in the sense lọ́nà tó jẹ́ wípé petrol nísìnyí, wọ́n ní tí wọ́n bá wà nù lẹ́lẹ̀, wọ́n ní bí àkàmù ẹ̀kọ́ yín ní máa rí. Wọn ò lè rí petrol yọ ń bẹ̀, wọn ò lè rí kerosene yọ lẹ́ẹ̀kan náà, wọn ò lè rí vaseline yọ, wọn ò lè rí oil yọ. Gbogbo àwọn nǹkan èròjà tó bá wá yìí, wọ́n ní wọn ò lè rí yọ lẹ́ẹ̀kan. Wọ́n tẹ̀tẹ̀ wá lọ refine rẹ̀, wọ́n lọ gbé sórí agbada ní industry, nílé iṣẹ́ ńláńlá. Tí wọ́n bá wá gbé sórí agbada, ibẹ̀ ni wọ́n ti wá kóná mọ́. Kerosene ó yọ sọ́tọ̀, petrol yọ sọ́tọ̀, oil ó yọ sọ́tọ̀, gas ó yọ sọ́tọ̀, vaseline ó yọ sọ́tọ̀, kerosene tá a fi ń dáná yọ lọ́tọ̀, kerosene tẹnupílẹ̀ yọ lọ́tọ̀. Gbogbo àwọn nǹkan yìí, wọ́n ló lé ní 1,000 lóríṣiríṣi nǹkan ìní ó wá jáde látara rẹ̀ lóríṣiríṣi. Tó bá wá jáde yìí, yóò níbi tí wọ́n máa gba oníkálukú sí. So tí wọ́n bá wá ṣe tán, nígbà tí wọ́n bá fi láwọn parí rẹ̀, ó di petrol tí wọ́n gbé fáwọn marketers kí wọ́n máa tà á, ó di kerosene tí wọ́n gbé fáwọn marketers, àwọn onílé epo, kí wọ́n máa tà á, ó di diesel tí wọ́n gbé fáwọn marketers nílé epo kí wọ́n máa tà á, ó di oil tí wọ́n gbé fáwọn marketers pé kí wọ́n máa tà á. Kó tó di pé ó dé ààyè nì, owó ńláńlá ìní lítà kan bá jáde. Lítà jálá kan, owó ńláńlá ní ó bá jáde. Yóò wá máa lọ bíi kákànfojú bù ká pè ní ₦1,000 per litre ìní ó bá jáde nígbà wọn bá parí gbogbo ẹ̀. Then ọkọ̀ tí ó gbé dé ọ̀dọ̀ àwọn marketers, àwọn elépo, àwọn ẹgbẹ́ elépo, àwọn marketers yẹn tí ó gbé dọ́dọ̀ wọn, lẹ́yìn ìgbà tíjọba bá yọ gain tiẹ̀ tán, tí wọ́n yọ tax, tí wọ́n yọ gbogbo ẹ̀, gbogbo ẹ̀ wá jẹ́ nǹkan bíi kápẹ́ ₦1,000 ìní wọ́n wá gbélé pé kí wọ́n máa ta jálá kan àwọn tó wà nílé epo. Ní wọ́n á jẹ́ pé lórí jálá kan, ó ti níye èrè tí wọ́n máa jẹ lórí rẹ̀, bóyá ₦10 ní, bóyá ₦5 ni wọ́n máa jẹ lórí jálá kan yẹn. Ẹ̀wà rí yẹn sí báyìí. So bọ́bọ́ wá délé epo pẹ̀lú ọ̀wọ́n owó yẹn, ẹ rí i pé àwọn olówó lè máa rà á. Olówó tó lágbára láti ra 1,000 litres, ó lè yí padà sí nǹkan bíi 700 litres.
wípé àkíní yìí wọ́n ju jẹra 700 litres, wọ́n mọ̀ ríra lọ́n tí wọ́n. Ṣùgbọ́n àwọn mẹ̀kúnnù yìí ṣeé ṣe káwọn mọ̀ ríra rárá, kọjá pé tí wọ́n mọ̀ dájọ́ fún ni, tí wọ́n mọ̀ dájọ́ fún kó tó di pé wọ́n ríra. Yóò wá dé ẹjẹ́ àbí ẹni wípé olówó gangan ni wọ́n ṣe ọjà yẹn fún. Olówó gangan ló lè dé díẹ̀. Àwọn tọkàn wọn balẹ̀, tí wọ́n lámìláka, tí wọ́n mọ ti ń lọ ní ọkàn wọn ní ó balẹ̀ lóye láti máa rà, mẹ̀kúnnù ò ní ríra. So irú ọjà bẹ́ẹ̀ ń sin á jẹ́ wípé àwọn mẹ̀kúnnù ò ní lè súnmọ́, àwọn olówó nìkan ní ọmọdé di rẹ̀. So ibẹ̀ ni subsidy ti wá jáde. Ìjọba wa wò wípé ṣé bí àtolówó àti mẹ̀kúnnù, àtọmọdé àtàgbà, àtọkùnrin àtobìnrin, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, àtoníṣẹ̀ṣe àtàwọn tí ò lẹ́sìn, àtẹ̀yà Yorùbá, àtẹ̀yà Ìgbò, àtẹ̀yà Haúsá àti gbogbo ẹ̀yà yòókù tó wà lórílẹ̀‐èdè yìí, ṣe bí ni mò ń ṣèjọba lé lórí ẹ̀wà rí yẹn sí báyìí. So ntọ́ bá wá lẹ́tọ̀ọ́ sẹ́nìkan, ó gbọ́dọ̀ lẹ́tọ̀ọ́ sí gbogbo èèyàn. Wọ́n wá fi àǹfààní rẹ̀ kalẹ̀. Tábà tíjọba wá ní káwọn ó gbé e kalẹ̀ ní ₦1,000 yẹn pé tọ̀ ni wọ́n fi ń tà á, ìwọ̀nba èèyàn pétére ní ọmọ lè rà á. Dẹ́rẹ́rà tí wọ́n bá wá ń rà á yìí, ìwọ̀nba èèyàn pétére tí bá wá ń lò yìí, iye wọn bá ń gbélé owó ọjà ni owó ọjà yóò wá wọ́n, yóò wọ́n gan. So ọ̀nà wo ni òfin ní mú wọn? Oníjọba fi wá gbé subsidy kalẹ̀. Subsidy tí wọ́n gbé kalẹ̀ yìí ni wípé ọ̀dà wọ́n wà bí àwọn aráàlú, jálá petrol yìí, tẹ́ ẹ̀ bá èló lẹ lágbára àti máa rà á. Wọ́n pe àwọn aráàlú, wọ́n pe àwọn mẹ̀kúnnù, wọ́n pe àwọn olówó, wọ́n wá fẹnu kò sí wípé agbára wo ju ₦100 lọ ta lè máa ra jálá ẹyọ kan. So ìjọba wàá ṣètò láti fi jẹ́ wípé wọ́n ń fi ₦900 wọ́n fi ń kún jálá kan. So yóò jẹ́ pé tí mẹ̀kúnnù bá lọ lé epo, ₦100 ni wọ́n rà per litre. Yóò jẹ́ pé táwọn olówó bá lọ lé epo, ₦100 ni wọ́n rà per litre. Kò wá sí sínú wípé tolówó nì tí mẹ̀kúnnù nì, ojú kan náà gbogbo ti máa rà. So kálukú wà lórí ọ̀fẹ́, wọ́n láǹfààní láti máa rà á lọ́pọ̀, kì í ṣe pé kéékèèké. Bí mẹ̀kúnnù bá fẹ́ ra 1,000 litres, yóò lágbára láti rà á tí ò ní ní lára. Iṣẹ́ tí ó dẹ̀ fi ṣe òun náà rèrè ń bẹ̀ tó di rí mi rà. Tólówó náà bá fẹ́ rà, wọ́n láǹfààní láti ra 1,000 litres yẹn tí ò ní ní àwọn náà lára. Ní tí wọ́n bá fi ṣe táwọn náà lérò ètò òrèrè ń bẹ̀, tí ò wá ní jẹ́ wípé àwọn tí ń lo epo yìí láti fi ṣiṣẹ́ yàtọ̀ fáwọn tí ń lò fún nǹkan fàájì, tí ò wá ní jẹ́ wípé wọ́n wá di ẹrù lẹ́ràlú lórí tí gbogbo nǹkan wà wọ́n tọ́jà ọ̀wọ́n, kò wá ní rí bẹ́ẹ̀. So ìrànlọ́wọ́ yẹn níjọba wá ń ṣe ni à ń pè ní subsidy. ₦900 tíjọba fi ń kún jálá kan yẹn, tọ́lá pọ̀ kọ̀yọ́ pọ̀lọpọ̀ ìní jẹ́ kí wọ́n máa pè mí wípé kí wọ́n ń pè subsidy gan. Pọ́pọ́lọ́ mi bá ṣe mọ́ lórí rẹ̀ kí n bá wọn ṣàlàyé kó tún yé àwọn níwọ̀nba. Tọ́lá àwọn yẹn ń pariwo pé subsidy tí wọ́n yọ iná dà lúrú, subsidy tí wọ́n yọ ìníkíní kan káyànnà rẹ̀ ìlú bí ètò yìí. So ẹ má jẹ́ ká gbàgbé, ẹ má jẹ́ ká gbàgbé àwọn tó wá ń sọ wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wípé yíyọ tí wọ́n yọ subsidy yìí, wípé wọn ò bá ti mọ̀ yọ ọ́, bàbá ẹ̀ bá ti mọ̀ yọ ọ́. Kódà kọ́ wá kọ́kọ́ jẹ́ wípé Peter Obi òun lọ́kọ́ sọ pé wọ́n yọ subsidy kó wọ́n lè ríjọba ṣe, tí Abubakar Atiku náà lọ́wọ́ sí wípé òun náà yọ subsidy kó wọ́n lè ríjọba ṣe, pé bàbá wa ti Bọ́lá Ahmed Tinubu, ẹ̀ bá ti mọ̀ yọ ń ti yín, ẹ̀ bá ti mọ̀ yọ rárá, ẹ̀ wà á nìyẹn sìn yìí. So àwọn míì wá ń wò wípé àbígbà tí Peter Obi tó ti lóun máa yọ subsidy níbi campaign tiẹ̀, àbígbà tí Abubakar Atiku sọ pé òun máa yọ subsidy níbi campaign rẹ̀, bóyá ń lọ jẹ́ kí bàbá náà sọ pé àwọn náà yọ subsidy. Àwọn kan ló lè má rí bẹ́ẹ̀, pé plan òǹkàlùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọkà jẹ́ pé ó resort sí nǹkan kan ni. Bọ̀ àwọn yẹn ń pariwo pé gbà pé bàbá Tinubu ló padà wọlé, pé bàbá ọba mọ̀ yọ ọ́, wípé tíyọ tí wọ́n yọ subsidy yẹn gangan pé ó ní nǹkan tó dá kalẹ̀. Ẹ wá tún jẹ́ ká tẹ̀síwájú, ká tún fi wo ní tí subsidy gangan tó gbé dúró, ká tún kà nù wí kó tó fi yé wa díẹ̀. So ẹ jẹ́ ká tún gbé yẹ̀wò báyìí. Wọ́n fi ń yé wa ń sìn wípé does subsidy mean free? Pé tí wọ́n bá ní subsidy, pé ìjọba ó fi subsidy, wọ́n sì fi subsidy sọ́jà tá à ń rà, wọ́n ní wá ní pé sọ́lọ́ ọ̀fẹ́ là ń rà á nìyẹn, àbí wọ́n ń fún wa lọ́fẹ̀ẹ́? Wọ́n wá ní pé kì í ṣọ̀fẹ́. Ní tí kì í fi ṣọ̀fẹ́ ni wípé ẹ rí i pé mo ṣàlàyé sẹ́yìn wípé nínú ₦1,000 tí wọ́n sí owó jálẹ̀ epo sí, Nígbà tí wọ́n refine ẹ̀, àtowó ọkọ̀, àtowó àwọn tó ṣe, àti kẹ́míkà tí wọ́n lò, àtàwọn irinṣẹ́ gbogbo wọn ṣàṣe ṣírò gbogbo ẹ̀ kíjọba ó fi lè rérè díẹ̀, ó wá bá ₦1,000 jáde. Ìyẹn ni wípé tí ẹ bá ń tà fún wa ní ₦1,000, àwọn tí ń tepo gangan wọ́n mọ̀ rérè bóyá bíi ₦10 bíi ₦5 lórí jálá kan. So ìjọba ń bá wa san ₦900 ń bẹ̀. So ₦100 tó kù làwa ń san pé kì í ṣọ̀fẹ́ là ń rà. Àwọn kan fi bá wa, wọ́n ràn wá lọ́wọ́. Ẹrù tó tó wúwo ń bẹ, ìjọba gbé e. Èyí tó fúyẹ́ bẹ́ẹ̀ ní wọ́n fi ilẹ̀ fáwọn aráàlú táwa náà ń gbé, tí ò jẹ́ ká mọ̀ wípé petrol wọn láti rà, diesel wọn láti rà, kerosene wọn láti rà, oil wọn láti rà, gáàsì wọn láti rà, àtàwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So subsidy tí wọ́n ti fi sí yẹn ń lówó tíjọba fi ń ràn wá lọ́wọ́ lórí rẹ̀, ńlọ́wọ́ fi mú kọ́kàn oníkálukú ó balẹ̀ pé à petrol mọ̀ less lórílẹ̀‐èdè wa. Kì í ṣe pọ́ less ní bíbá jáde, kò less ọ̀wọ́n ní bíbá jáde, ṣùgbọ́n kó lè kárí gbogbo aráàlú. Ìjọba tó bá láfojúsùn dáadáa, wọ́n wò wípé tó bá ti kárí gbogbo aráàlú, tí gbogbo aráàlú ń rírí lò, kò ní jẹ́ ọ̀wọ́n. Ìtí wọ́n bá ń lò fún láàrin ìlú kò ní jẹ́ ọ̀wọ́n, kò ní bọ́ wọ́n dé. Then tí wọ́n bá ń lò fún láàrin ìlú, kò ní jẹ́ pé àwọn èèyàn pétére bíi méjì mẹ́ta ní ó máa lo nǹkan yẹn láàrin ìlú tí wọ́n wá gbówó lé owó ọjà tàbí owó iṣẹ́ ṣíṣe. Ẹ̀wà rí yẹn sìn báyìí ni àwọn ìjọba fi à ń fojú sùn. Ṣé kí n filẹ̀ ni ó fi yẹ ìjọba mi ni, tàbí kí n yọ subsidy kúrò ńbẹ̀ ni ó fi pọ́n ìjọba tí mo fẹ́ ṣe lé? Ẹ rí i pé níbi ìpìlẹ̀ fídíò mo ṣàlàyé wípé ní àwọn advanced country, láwọn orílẹ̀-èdè tó ti lajú, táwọn ti tún orílẹ̀-èdè wọn ṣe dáadáa, gbogbo àwọn nǹkan tí mo kà á lẹ̀ yẹn, kí n tún ka bí méjì fún wa again, tí wọ́n ti ní títì tó dáa bí ẹgbẹ̀rún ọdún tí ò ní bàjẹ́, wọ́n ti kọ́lé ìwòsàn kalẹ̀ tí gbogbo ẹ̀ da, àwọn dókítà wọn da, àwọn irinṣẹ́ tí wọn ò lè lò lẹ́gbẹ̀rún ọdún táyé ìparẹ́, wọ́n ti ra gbogbo ẹ̀ kalẹ̀. Ògùn bẹ́ẹ̀ ńlẹ̀ bìbà, àwọn gan produce ògùn ni, wọ́n ń produce irinṣẹ́ fúnra wọn ni. Gbogbo àwọn katakata táwọn àgbẹ̀ ń lò, àwọn ni wọ́n ń ṣe fúnra wọn, àwọn ni wọ́n manufacture rẹ̀ fúnra wọn, àwọn ni wọ́n ń pín fáwọn àgbẹ̀. Irú àwọn yẹn tí wọ́n bá yọ subsidy, kò lè hàn lára aráàlú rárá. Ṣùgbọ́n ẹ wá fi wo ti orílẹ̀-èdè wa yìí, làwọn yẹn fi ń pariwo wípé subsidy tí bàbá ààrẹ Tinubu yọ yìí, sí èsì pé ló fi kó bórílẹ̀-èdè yìí? Àwọn kan ní rárá, bó ṣe yọ̀ náà lọ́dà ni ló lè ran orílẹ̀-èdè yìí lọ́wọ́. Ẹ ni wọ́n ń jẹ́ ká máa ṣètúmọ̀ rẹ̀ lẹ́yọ̀ kejì kó fi máa yé wa. Ẹ̀wà rí yẹn sìn. So wọ́n fi wọ́n bí wọ́n sì pé ṣé ọ̀fẹ́ ni subsidy? Subsidy sọ̀fẹ́. Ẹ rí i pé ní ₦1,000 tépo gbé dání, ìjọba ń san ₦900. Wọ́n ní káwa náà fi ₦100 kún, ká máa rà á ní ₦100 per litre. So àlàyé tá a ṣe ń sìn ní òbí jẹ́ káwọn èèyàn mọ̀ wípé 1,000 àlépo bá dé ilé epo, ṣùgbọ́n ìjọba ní ń fi 900 kún. ₦100 táwa mú mú lọ ní ìní ń jẹ́wọ́ táwa ń san, á máa pọ̀ ₦100 là ń rà, kì í sọ ₦100 ní ₦1,000 ní ìjọba ní ń san ₦900 lórí jálá kan. So ẹni ó bá ra 1 litre, ìjọba ràn lọ́wọ́ pẹ̀lú ₦900. Ẹni ó bá ra 2 litres, ìjọba ràn lọ́wọ́ pẹ̀lú ₦1,800. Bẹ́ẹ̀ ló ṣe lọ títí iye lítà tí èèyàn bá lè rà. Ẹ̀wà níyẹn sí báyìí. Then ká tún wá kà síwájú, meaning of subsidize. Meaning of subsidize in English: to pay part of the cost of something. Wọ́n ní kí wọ́n ní ní tàwọn olóyìnbó o, ìtumọ̀ rẹ̀ gangan ni wípé kéèyàn báyàn san ipa díẹ̀ nínú owó. Ó dàbí ẹni tó fẹ́ rajà 1,000, tíjọba bá san ₦900, wọ́n bá san díẹ̀ nínú rẹ̀, tòun náà fi díẹ̀ tó kù kún ìní yóò fi rí nǹkan yẹn rà. Ẹ̀wà rí yẹn sí báyìí. So ntọ́jẹ́ kókó mẹ́ náà nìyẹn, ntọ́jẹ́ kókó nìyẹn, kíjọba fi díẹ̀ kún. Díẹ̀ táwa ń wí yìí sí púpọ̀ ní o. Wọ́n kàn ló lóyìnbó pé díẹ̀, kan fi díẹ̀ sí nínú ₦1,000. Ẹni tó bá yàn san ₦900, ẹ̀rí pé ó gbìyànjú. So ₦100 ẹni ọ̀wá ní káwa lára àwọn àwọn òpin à ₦100 yìí kéré, kọ́dà lè ra dúrọ́ọ̀mù kan pamọ́ lé. Ẹ wá rí i pé petrol ṣe é rà pamọ́, a máa rà níwọ̀nba níwọ̀nba tá a máa rí lò lóòjọ́ tí òfin nípa tún jólé ara wa. Kerosene náà lè rà á pamọ́, ọ́ìlì a lè rà á pamọ́. So ìjọba ti bá wa fi owó kún un. Ìtọ́ wa mẹ́tò ìgangan jáde, ká má gbàgbé o. Ẹ rí i pé àwọn ọmọ láwọn èèyàn ń bi mí wípé subsidy tí bàbá yìí yọ kúrò níbi ìṣèjọba rẹ̀, wọ́n ní lọ́dàbí ẹni pé wọ́n fẹ́ wó ìjọba rẹ̀ ṣubú pátápátá. Àwọn kan ní rárá, inú yóò mú kí ìlú ó tòrò, pé ọkàn lè pẹ́ díẹ̀, pé tó bá ṣe tenure alákọ̀ọ́kọ́ yìí tán, ìgbà tí ó bá ti bọ́ sí tenure ẹlẹ́ẹ̀kejì, Pé gbogbo owó tó bá gbàjọ tó rí ń bẹ̀ pé ní ó fi bẹ̀rẹ̀ iṣẹ́ ṣíṣe. Àwọn kan ní kò rí bẹ́ẹ̀, wọ́n ní kò rí bẹ́ẹ̀, wọ́n ní kò rí bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ ká tún tẹ̀síwájú, ká fi wo ohun tí ìwé tún sọ fún wa. So ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká tún kà jáde pé, "What are the effects of subsidy removal in the Nigeria economy?" Wọ́n ní àwọn ìpalára wo ni subsidy tí ìjọba bá yọ kúrò nínú ọrọ̀ ajé wa lórílẹ̀‐èdè tá a wà yìí, àwọn ìpalára wo ló lè mú wá? Ẹ jẹ́ kí n fọ wẹ́wẹ́ kó lè yé wa dáadáa. Àwa tá a gbóyìnbó bíi tèmi, kó lè yé wa. Àwa tá a sì gbóyìnbó náà, ká tuntun rọ. Wọ́n ní wàhálà, fìtínà, nǹkan ńláńlá wo ni ó dá kalẹ̀ tí ìjọba bá yọ ọwọ́ kúrò ní wípé wọ́n yọ subsidy kúrò ńbẹ̀, wọn ò ràn wá lọ́wọ́ mọ́, owó díẹ̀ tí wọ́n fi ń kún owó epo, owó àwọn nǹkan tá à ń rà tọ̀ wọ́n, tí fi ń rọrùn fáwọn tálákà, tí fi ń rọrùn fólówó láti rà, pé tí ìjọba bá yọ ọwọ́ wọn pátápátá, pé àwọn ò fọwọ́ sí mọ́, òǹkàlùkù ọmọ lọ rà á níye tó bá dé. So wá ń túmọ̀ sí wípé wọ́n níjọba bá kọ̀ tí ò bá ṣe, wọ́n ní gbogbo owó ọjà pátápátá ìní ó lò òkè. Then petrol, kerosene, gas, oil, gbogbo ohun tíjọba fọwọ́ sí yìí tí wọ́n láwọn ò lè fọwọ́ sí mọ́ yẹn, tí wọ́n láwọn ò lè rà lọ́wọ́ rẹ̀ mọ́, pọ́wọ́ rẹ̀ ó lò òkè, yọ wọ́n, owó rẹ̀ ọ̀wọ́n. Tó rẹ̀ bá ti wá wọ́n, agbára mẹ̀kúnnù ò ní ká mọ́, agbára mẹ̀kúnnù ò ní ká. Ó wá ń jẹ́ wípé ẹni tí ń ra 100 litres lójúmọ́, tí ń lò tẹ́lẹ̀ nígbà tíjọba ò tí ì yọwọ́ subsidy kúrò ńbẹ̀, tí ń ra 100 litres lójoojúmọ́, tipátipá ìlágbára rẹ̀ ó fi ká 10 litres, tí ó fi ká 5 litres. Sọ wá jẹ́ wípé tó bá rí 5 litres yẹn rà, iṣẹ́ tí ó fẹ́ fi ṣe jáde, owó set, owó tí ó máa gbé láwọn customers rẹ̀ yóò ga lòkè gan, yóò pọ̀, owó yẹn ga lòkè, yóò ní àwọn tí wọ́n ń rajà lọ́dọ̀ rẹ̀ tàbá àwọn tí ń bá ṣiṣẹ́, yóò ní wọn lára láti máa san owó yẹn. So nípa níní lára yẹn, iná wàá fi jẹ́ wípé n táwọn náà bá fi wá ṣe, ká fi ṣe àkàwé, ẹni tó ní ẹ̀rọ tá fi ń lọ èlùbọ́, tá fi ń lọ àwọn nǹkan jíjẹ, tó lọ ra epo ọ̀wọ́n, epo ọ̀wọ́n tó lọ rà yìí sí yìí, owó tí ń gbà lọ́wọ́ àwọn customers ẹ̀ tẹ́lẹ̀ tí máa fi lọ nǹkan bíi ₦10, ₦20, yóò máa lọ bíi ₦1,000, one five, one two tí wọ́n máa gbà lọ. Ẹ wo bí tó ti fò látòrí ₦10, ₦20, ó fò lọ sí #1,000. Òun náà máa ṣàròyé pé epo tóun rà wọ́n, tí ẹ bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ó gbà tó gba ìyẹn lọ́wọ́ wọn, àwọn tó wá lọ èlùbọ́, tó lọ gàrí, tó lọ ata, táwọn náà fi lọ dáná tí wọ́n tà oúnjẹ, àwọn náà gbowó lówó oúnjẹ, oúnjẹ ọ̀wọ́n dẹ́. Onímọ̀síìnì tó náà wàá gbé wọn tàbí mọ́rúwá àbọ́lọ́kadà tó náà wàá bá wọn gbé èlùbọ́, gbé gbogbo ẹ̀, òun náà ti lọ ra epo ọ̀wọ́n, òun náà gbowó ọ̀wọ́n lọ́wọ́ wọn. Bí owó ọ̀wọ́n ó sì wá máa lòkè, tí ó máa lòkè, tí ó máa lòkè, á padà wá rí wípé àwọn oúnjẹ tá à ń rà ọ̀wọ́n, mọ́tò wíwọ̀ ọ̀wọ́n, masínì wíwọ̀ ọ̀wọ́n, mọ́rúwá gígùn ọ̀wọ́n, aeroplane wọ́n, gbogbo nǹkan pátápátá tá à ń fowó ṣe yóò wá bá ọ̀wọ́n wó, yóò wá bá dé. Then tíjọba bá wá múra kún, ó ṣe àkíyèsí dáadáa, owó subsidy tí wọ́n láwọn yọ yẹn, ẹ rí wípé owó yẹn gangan ò sí ńlẹ̀. Kì í ṣe pé owó yẹn wà ńlẹ̀ o. Ṣe mọ̀ pé ìjọba tó ṣẹ̀ṣẹ̀ gun orí àléfà tó wá lòun yọ subsidy, kò tí ì bẹ̀rẹ̀ ẹsẹ̀, kò tí ì bẹ̀rẹ̀ ẹsẹ̀ rárá. Ìyẹn ni wípé tọ́lọ́run bá ní wọ́n ṣe orílẹ̀-èdè yìí dáadáa, ìjọba tó kù ń bẹ̀ gangan, káfíńsì sample kó lè yé wa, ẹ rí i pé ìjọba Buhari ń ló kù lórí àléfà kó tó di wípé orí ààrẹ, kó tó di wípé ìjọba Tinubu bọ́ sí, ààrẹ Tinubu. Tó bá jẹ́ wípé ìjọba Buhari ó ṣe orílẹ̀-èdè yìí dáadé bí wípé ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọba òbítíbitì owó ńlẹ̀, ìyẹn ni wípé owó subsidy tí wọ́n fi ń kún ọ wà ńlẹ̀. So láti fi kún yẹn, wọ́n lè fi kún. Tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá ṣe pé òun ò fi subsidy kún o, òun fẹ́ yọ owó tó wà ńlẹ̀ yẹn, yóò tí wọ́n fi ṣe yóò fojú hàn, yóò nítumọ̀. But ní kété tó gun orí àléfà, ó lóun ò bá owó kankan, wọn ò bówó kankan lákàntì ìjọba. So owó subsidy tó fẹ́ fi kún yẹn gangan, àròpọ̀ wà ńlẹ̀.
Kò sí ńlẹ̀. So wọ́n láwọn ti yọ subsidy. Subsidy tí wọ́n wá yọ yẹn sí báyìí, owó wo ni wọ́n fẹ́ fi replace owó subsidy gangan tí wọ́n láwọn yọ tí wọ́n fi ṣe nǹkan rere fún aráàlú? Ibẹ̀ ni ìṣòro ti ń wáyé. Ẹ wàá rí i pé wọ́n kàn yọ subsidy ni, à ń ra epo lọ́wọ́n, gbogbo nǹkan wọn. Ìjọba gangan ò ní rí pàtó owó ńlọ́wọ́ láti fi ṣe nǹkan rere fáwọn aráàlú. A kàn máa gbọ́ pé wọ́n yọ ni, wọ́n yọ ni. Kí ni tẹ́ ẹ fi ṣe? Lẹ́yìn ọ̀rẹ̀yìn, ẹ tún gbọ́ pé ìjọba yáwó, wọ́n yáwó nbìkan, wọ́n yáwó wájú, wọ́n yáwó lẹ́yìn, wọ́n wá ń fi wá yáwó lójoojúmọ́. Tó ní wá ń jẹ́ wípé subsidy tí wọ́n yọ yẹn, àkóbá ìní fi ṣe fórílẹ̀-èdè yìí, torí pé wọ́n ti sọ gbogbo ọjà di ọ̀wọ́n. Gbogbo nǹkan tá à ń lò pátápátá sára, sínú ilé, sí mọ́tò, síbi ọ́fíìsì wa, sẹ́nu iṣẹ́ wa, sáwà gangan ń lò sára, ní tá à ń jẹ, ní tá à ń mu, ní tá à ń ná, ní tá à ń lò, gbogbo ẹ ti bá ọ̀wọ́n dé torí subsidy tí wọ́n yọ yẹn. Wọn ò wá rówó subsidy yẹn gangan dì mú débi wípé ìtẹ̀ǹtẹ̀lẹ̀ yọ subsidy, kí lẹ fowó subsidy gangan ṣe tá à ń fojú rí báyìí? Wọn wá tún lè tọ́ka sí nǹkan kan. Bóyá wọ́n wá tọ́ka sí fáwọn kan táwọn ò tí ì rí, tá a padà máa rí ń gbọ̀ báyà, but àwọn ò tí ì rí ní mú káwọn ọmọ béèrè wípé kí ni ìtumọ̀ subsidy gangan, ìgbádùn wo ló wà nù subsidy, wàhálà wo ló wà nù rẹ̀. Ló wá jẹ́ ká máa sọ, ká máa fi àmọ̀ fọ wẹ́wẹ́ níwọ̀nba bó ti ṣe yé wa mọ́. Àwọn ọlọ́pọlọ tọ́rọ̀ yìí tún yé jù bẹ́ẹ̀ lọ, àwọn ò tún fọ́ ju eléyìí lọ. Ṣùgbọ́n bí a bá dé yìí sì, á rí i pé a rí ìtumọ̀ rẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni wípé owó tíjọba fi ń kún ọjà tá à ń rà lọ́jà tó wọ́n ni wọ́n ń pè ní subsidy. La àkàwé rẹ̀ gángan ní petrol. Petrol ń bá ₦1,000 dé láti tà fáwọn aráàlú. Ìjọba wàá fi ₦900 sí, àwọn ọmọ rà ní ₦100, ó jẹ́ ₦1,000 ní ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún wa fáwọn ọjà míì náà. So subsidy yẹn, wọ́n wá láwọn ti yọ. Ìjọba tó lòun yọ ń sìn yìí kò bá owó ńlẹ̀ lápò ìjọba nígbà tó dé. Àwọn ti palẹ̀ owó mọ́. So owó tó lòun yọ, ọkàn fẹnu yọ ni, kò fowó kun. À ń ra gbogbo ẹ̀ lọ́wọ́n. Nítorí lòun yọ tí ò bówó ńlẹ̀ yín sìn, ibo náà ti fẹ́ fowó ṣe nǹkan mìta àfojú rí wípé subsidy tí wọ́n yọ o, owó rẹ̀ ní wọ́n fi ṣe, ní wọ́n fi kọ́ airport, owó rẹ̀ wọ́n fi ra aeroplane, owó rẹ̀ wọ́n fi ra train, owó rẹ̀ wọ́n fi kọ́ iléèwé, owó rẹ̀ wọ́n fi ra àwọn ìwé, bírò, eraser, cleaner sí iléèwé, owó rẹ̀ ní wọ́n fi ra àwọn oògùn sí hospital, ní wọ́n fi ń kọ́ hospital, owó rẹ̀ ní wọ́n fi ra katakata tí wọ́n gbé fún àwọn àgbẹ̀, táwọn àgbẹ̀ ń lò, tí wọ́n ra kẹ́míkà fún wọn, tí wọ́n ra àwọn appliances fún wọn pé kí wọ́n máa fi lò. Àwárí nǹkan kan tọ́ka sí. Tẹ́ẹ̀bà tún wá wú gbọ́, wọ́n ní wọ́n gba Paris 1, gbèsè àwìn nu o, wọ́n gba Paris 2, àwìn nìyẹn. Wọ́n wá ń fi orílẹ̀-èdè yìí yáwó ní gbogbo gbà. So ẹ wò pé a ti tú ọwọ́ bílàkà ìwà bó ṣe mọ. So subsidy tó dúró fún wípé owó tíjọba fi ń ran àwọn aráàlú lọ́wọ́ ká lè máa rí àwọn tó wọ́n rà ìníjọba yọ. So sọ wá pé orílẹ̀-èdè yìí tàbí kò pé wa? Ẹ rí i pé kò pé wa, kò pé wa rárá. So orílẹ̀-èdè tó lè pé gangan, mo ti ṣàlàyé rẹ̀ síwájú wípé àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n ti tún orílẹ̀-èdè wọn ṣe tẹ́lẹ̀ dáadáa, wọ́n ti ní títì tó dáa tí ò lè bàjẹ́ fẹ́gbẹ̀gbẹ̀rún ọdún, wọ́n ti nílé ìwòsàn tó dáa pẹ̀lú oògùn, pẹ̀lú àwọn irinṣẹ́ tó dáa tí wọn ò lè bàjẹ́ fẹ́gbẹ̀gbẹ̀rún ọdún, wọ́n ti ní ètò àgbẹ̀ tí katakata kúnlẹ̀ rẹpẹtẹ, tí wọ́n sì nílẹ̀ tẹ́ fi ń dáko, tí wọ́n sì ti ra kẹ́míkà rẹ̀ fi sìn kalẹ̀ tí ò lè tán lẹ́bi ẹgbẹ̀rún ọdún. Ètò ọmọléèwé, wọ́n ti kọ́léèwé lẹ̀ lóríṣiríṣi, wọ́n ra báírò, ra pẹ́ńsù, àwọn òṣìṣẹ́ wọn ò jẹ́ wọ́n lówó, bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n ti ṣètò gbogbo eléyìí kalẹ̀ tó jẹ́ pé orílẹ̀-èdè wọn gan ti dáa tẹ́lẹ̀. So tí wọ́n bá wá yọ subsidy yẹn, èrè táwọn aráàlú gangan ń jẹ, tí wọ́n bá wá ń ran epo yẹn lọ́wọ́n, àwọn ò lè mọ̀ ọ́n lára torí pé owó ti wà ńlẹ̀ bìgbà tẹ́lẹ̀, wọ́n kàn máa bu owó nu owó ni. Ṣùgbọ́n orílẹ̀-èdè ibi wọ́n bá lọ yìí, ẹ̀rí wípé ìyà ń jẹ wá tẹ́lẹ̀, wọ́n tún wá láwọn yọ subsidy, wọ́n tún gbẹ́rù lórí aráàlú, ìpò nǹkan tún wá wọ́n ńlọ́fà tí gbogbo nǹkan fi le kókókó. Ǹjẹ́ wá yẹ kí bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n yọ subsidy àbí ọ̀yẹ́? Ẹ rí i pé kò yẹ kí wọ́n yọ. Ìgbà wọn ọ̀yọ́ gan, ará nílùú, ará ni wá, gbígbé jíjẹ mímu wa, owó ilé rẹ́ǹtì, kéèyàn bá tún fẹ́ kọ́lé sí, owó ńláńlá ni. Bẹ́ẹ̀ fẹ́ ra mọ́tò, owó ńláńlá ni. Máṣíìnì tí wọ́n ń tà ní 40,000, 30,000 tuntun, máṣíìnì ti lọ 2 million. Ẹ̀wà rí yẹn ṣe wà rí wípé yíyọ subsidy yìí, àkóbá àdábá ló tún jẹ́ fún orílẹ̀-èdè yìí. Ẹ̀wà rí yẹn sí báyìí. So gẹ́gẹ́ bí tí àwọn yẹn ń sọ wípé ká ní sùúrù, ká fi wò bọ́yá yóò dà ìgbà tó fẹ́ ní sùúrù dà. Tenure kan náà ti fẹ́ parí yín sí, tí wọ́n ti tún ń ṣe campaign fún tenure kejì. Tó wá dìgbà tó bá tó pò ní tenure kejì, ká tó máa béèrè pé kí ni wọ́n fowó subsidy ṣe. Ẹ̀wà rí yẹn. So ibi tèmi rí mọ nìyẹn.
Àwọn tí wọ́n ń ṣe ní àwọn náà máa sọ wípé adìẹ ńlá gùn, ìyẹn ni òjì á rí, kí wọ́n sì yẹ rẹ̀ sókè kákákárí ogun, kí wọ́n sì yẹ adìẹ sókè, òógùn tí ń bẹ lábẹ́ ìyẹ́ yẹn kí wọ́n jẹ́ ká rí. Ara ni wá gan, ara ni aráàlú, oúnjẹ wọn, gbogbo nǹkan tá à ń rà lọ wọ́n, mọ́tò wọn rírà ọwọ́n wíwọ̀, oúnjẹ tá à ń jẹ ọwọ́n láti rà, ọwọ́n ń jíjẹ. Ẹ̀wà rí yẹn sọ ẹ̀dẹ̀ lẹ́yìn ṣèjọba lé wa lórí. Ẹ wá dàbí ẹni pé sì nǹkan ìjọba lẹ́yìn ń lò, epo ìjọba, mọ́tò ìjọba, ilé ìjọba lẹ́yìn ń gbé. Ẹ mọ̀ pẹ̀lú le, ẹ mọ̀ pẹ̀lú le rárá. Tá a bá wá máa kẹhùn sọ̀rọ̀, ká máa ké jáde pẹ̀lú àwọn ìbéèrè tí wọ́n ń béèrè, ká máa fọ́ wẹ́wẹ́, kó máa yí òǹkálukú, kó máa dọ́dọ̀ tiyín náà. Ìrànlọ́wọ́ tẹ́ kàn sí fún wa pé máa bá wa share rẹ̀ jáde, kó dọ́dọ̀ tiwọn náà, kí wọ́n máa gbọ́, kí wọ́n máa rí. Ẹ bá wa share rẹ̀ jáde, ẹ repost ẹ, ẹ like, ẹ comment, ẹ share. Kò ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe òjò báyẹn lọ láti bọ́ nínú yà. Ìyà yìí pọ̀ gan, ebi ń pa wá, ebi ń pa wá gan, ebi tí ń pa wá already. Subsidy tá tún wá yọ yẹn, ó tún febi kún ebi, ó fìyà kún yà. Àní sọ́tàn o, àtúnpadà bọ̀ wá.